In December, December 7, this regime, Tinubu, Bola Tinubu administration, gave out 135 billion naira to governors to fight COVID-19 in 2023.
Ah, Fálànà, Fálànà, gbọ́ tiẹ̀ tààrẹ ni là á gbọ́ bí Yorùbá ṣe sọnù. Ṣùgbọ́n bàbá Fálànà tí gbogbo wa mọ̀ bí ẹni mo ti jáde síta, ó tú àṣírí ńlá tó sì ti ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára tí gbogbo ayé ti ń gbé. Gbogbo ilé ìròyìn ló ti gbé káàkiri wípé Tinubu fún àwọn gómìnà ní 135, ó pín láàrin wọn ni, ó pín ₦135 billion, boom, owó àláàmù tí ìṣàláàtì, ó pín láàrin wọn fún COVID-19 tó ti kọjá lọ. Àṣẹ ẹ fẹ́ pa wá ní Nàìjíríà? Kí la ṣe fún yín gan tá a la ṣe é? Ó dáa, ṣùgbọ́n èèyàn kan ti jáde o tó ṣe agbẹnusọ fún ìjọba Tinubu pé irọ́ ni Fálànà pa o, wípé ìjọba ò fún gómìnà kankan àbí kò pín wọn ni wọ́n pín ₦135 billion láàrin àwọn gómìnà o. Àá pé COVID-19 tó ti kọjá lọ, pọ́wọ́ tí wọ́n release ò tiẹ̀ tó yẹn, pé 134 billion ní. Mo bá bú ẹ̀rín pé kí lè fàánú èje. Wọ́n ní gbé wìrì, ó ní o. Wọ́n ní ṣé wọ́n lo jí ₦10 tó wà lórí bíi? Ó ní rárá o, ó ní ₦9 ló mú bẹ́ẹ̀, òun ò mú ₦10. Àbẹ́ẹ̀ rí nǹkan. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, Adésínà yìí tó ṣàgbẹnusọ fún Tinubu ti jáde wípé ₦134 billion yìí, 134 billion and something náà ni. Mo rò pé bàbá Fálànà correct ń bẹ̀ wọ́n wípé owó táwọn pín láàrin àwọn gómìnà láti pín fún àwọn ọmọ Nàìjíríà nítorí ìlú le. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ ti gbowó lọ́wọ́ àwọn gómìnà yín? Ẹ̀yin ọmọ Nàìjíríà, mò ń pé ànísàn ti pín owó kàn yín. Ó dáa o, ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n láwọn gómìnà yìí tán bá ti gba owó, irú owó yìí lọ́wọ́ federal, ìyẹn ìjọba àpapọ̀, àti owó kan tán máa ń pín lóṣooṣù tán máa ń fún gómìnà, tán máa ń fún àwọn state àti local government, wípé àwọn gómìnà yìí wọ́n á kó lọ sọ́dọ̀ àwọn pàdípàdípàdí wọn tí wọ́n jẹ́ mánéjà báǹkì, tí wọ́n máa fi ra dọ́là, tán máa ra dọ́là pamọ́, torí wọ́n mọ̀ pé dọ́là ń na náírà pa lọ́wọ́lọ́wọ́ nínú ìdíje tó ń lọ lórí ọrọ̀ ajé. Ẹ mọ́ bínú bí mo ṣe lóhùn. Wípé àwọn ganan dídí mọ̀ọ́mọ̀ ṣokùnfà bí náírà ṣe ń wọ́ tuuru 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 lẹ̀lẹ́ o ní ẹ̀gbẹ́ akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ dọ́là. Ó dáa, kí lẹ lérò? Ẹ jẹ́ á gbọ́rọ̀ síwájú lẹ́nu bàbá Fálànà. Ṣùgbọ́n ká tó mọ́ ọ lọ, bó bá dùn mọ́ yín, ẹ bá pín kínní yìí o. Àmọ́ ẹ bá wa pín fọ́nrán yìí, fídíò yìí, kó kálé kó ká kókó lọ fà káwọn èèyàn mọ bó ṣe ń lọ lábẹ́ ìjọba. Ta ló ń parọ́? Bàbá Fálànà ni àbí ìjọba Tinubu? Ṣùgbọ́n nílẹ̀ fàánú èje, 134 billion, 135 billion, ẹ kò yàtọ̀ síra wọn. Àti wípé ṣé ń tán ní kán fowó ṣe náà fowó ṣe? Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá Fálànà. Ẹ bá wa pín fídíò yìí o tẹ́ ẹ bá fẹ́ bínú sí.
Last December, they gave out 123 billion to, not 135, you can go, to fight COVID-19. Furthermore, and this must be our demand from there, this regime must, and if we have to go to the street, it's so fundamental. This regime must, must, comrade, must warehouse the gains of the removal of fuel subsidy and channel it towards alleviating the poverty of our people.
Yes, sir.
What I mean is this, again, you can Google. In April last year, what the three tiers of government, the federal government, the state government, and local government shared was 655 billion naira. In April. When subsidy was removed, right? Fuel subsidy. Since June, according to the Minister of Finance, you can Google, Wale Edun, there's no month, no month that less than 1 trillion has been shared. As a matter of fact, you can quote me on this. In June last year, what they shared was 1.9 trillion. They were embarrassed when they got to Abuja. Where is this money come from? What are you going? They had to save 900 billion and shared, please, and shared 1 trillion in December last year. You know, the governors came to Lagos to celebrate with Governor Bola Tinubu, President Bola Tinubu. Are you aware?
Yes.
That month, What was shared was 1.7 trillion. That is apart from the 135 billion I just told you about. So if anybody tells you Nigerians must sacrifice because there's no money, tell them what they are saying is bunkum.
Ó dá o, ẹ̀yin ọmọ Nàìjíríà tara ta, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ àdúró owó tí wọ́n ti pín yìí ní ìgbà tí Tinubu ti gorí oyè àti kó tó gorí oyè yìí, ṣé ẹ ṣèwọ́de àbẹ́ ẹ̀ ṣe? Ẹ mọ́ bínú pa tún dárúkọ ìwọ́de, torí bàbá ti dárúkọ ìwọ́de báyìí, ẹ inú àmọ́ bí yín ni wípé a fẹ́ rè mú yín pa, a fẹ́ tì í sẹ́nu kú. Wọ́n ti pín yín máyé, wọ́n ti jẹ ogún yín lójú ayé yín. Gbogbo ohun tó tọ́ sí yín rèé o. Tinubu, Tinubu, Tinubu nìkan lẹ̀ ń pariwo. Bàbá sì ní kẹ́ ẹ yé pariwo Tinubu nìkan, ẹ ní àmóríwá, ẹ sọ pé àmọ́ Tinubu rí ẹ láti gbẹ̀gún jẹ. Ó dá o, ẹ ń bá ń sòótọ́ ọ̀rọ̀ fọmọ Nàìjíríà lọ́ta ọmọ Nàìjíríà o. Àní àdúrú owó tí wọ́n ń pín, iṣẹ́ ṣèwọ́de àbẹ́ ẹ̀ ní iṣẹ́ àbẹ́ mọ́ suffering and smiling. Bẹ́ẹ̀ ṣe wọ́n wòran náà rèé, kán mọ́ pa yín, kán mọ́ ṣe kinní kan fún yín, kán mọ́ ṣe kinní kan, wọ́n dá ọlọ́pàá síta, wọ́n ká àwọn ọmọ yín. Ah, nǹkan jẹ yín máyé yìí, ó kọjá bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ́ wòran o. Ṣùgbọ́n ó dà, ẹ wá wọ̀rọ̀ kọ̀kẹ́ tètè fi ṣàdá ọmọ Nàìjíríà Yorùbá tàtà. Ọ̀rọ̀ ni Fálànà sọ yìí, ṣùgbọ́n àwọn ìjọba ti dá lóhùn, wọn ní Fálànà gbọ́ tiẹ̀ o, tara ẹni là á gbọ́ o. Ṣé lóòótọ́ ni Fálànà ń sọ àbírọ́? Ó sà ń pariwo ẹ̀rẹ̀ Google, ẹ̀rẹ̀ yẹ̀wò, ẹ̀rẹ̀ Google. Ẹ̀yin gómìnà olè, olè, olè nìyín tẹ̀ ń fagbádá kówó. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ń ṣe second term lọ, ẹ̀ rán àwọn ọmọ ìpínlẹ̀ yín torí ẹ ti mọ̀ pé ẹ̀ ní padà wá lẹ́lẹ́kẹta. Ẹ̀ kàn ń jáyé bí ọlọ́ba, ẹ̀ ń jáyé bó ṣe wù yín, ẹ̀ ń jáyé báṣubàṣu, ẹ̀ ń fàyè jẹ̀sù àtàtà. Ó dáa, ẹ̀ ń tó ń ba Nàìjíríà jẹ́ rèé o. Wọ́n ní kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ẹ mọ́ faradà, ṣùgbọ́n àwọn ò faradà o. Wọ́n ń pín owó, wọ́n ń pín trillion trillion, wọ́n ń pín billion billion. Bá a ṣe gbọ́ náà rèé, ṣùgbọ́n báwọn ọmọ Nàìjíríà ṣe wọ́n wòran náà rèé, ní tó yẹ á jà sí àní jà sí, torí gbogbo bọ́rọ̀ ṣe ń ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn kúkú ń ṣèwọ́de nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, ṣùgbọ́n kò sí tó kàn wọ́n. Wọ́n ṣà ń pariwo náà ní pé yà ń jẹ́ àwọn o, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ariwo nìkan ni wọ́n ń pa kiri. Ìwọ tó o bá sì tún wà ń lo èbó, tó bá wọn mẹ́nu mọ́, tí wọn náà bọ́n pariwo, tó mọ́ kébò sí wọn, á ní kó gbẹnu ẹ̀ sọ̀hún pé sáwọn fi lọ́ọ́ ni. Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún wa rí, ṣùgbọ́n ìròyìn là á mú wá fún yín o. Àwa ò wá gbèsè èèyàn kankan lẹ́yìn. Ìjọba ń fìyà jẹ ọmọ Nàìjíríà, à ń fara ní ọmọ Nàìjíríà, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n ń rẹ́rìn-ín, suffering and smiling, gẹ́gẹ́ bí orin Fẹlá. Kí láti wá ṣe o, kò yá wa náà tá a sọ̀rọ̀ yìí. Ìròyìn la mú wá fún yín, ẹ bá wa gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ bá wa pín kó kálé kó ká oko lọ́jọ́ tí Nàìjíríà bá jí látọjú oorun wọn. Nítorí bẹ́ẹ̀ bá tiẹ̀ wo sàkún lọ Nàìjíríà sí, ó jọ wípé kò sí àjọ àti ìgbìmọ̀ tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn mọ́. Bàbá wa Fálànà gan tá a mọ̀ bí ẹni mowó tó tún jẹ́ lọ́ọ̀yà tán jẹ́ SAN, odidi SAN, báwọn náà ṣe ń pariwo rẹ̀ rèé látijọ́ yìí, kò sàksàn lọ́wọ́ ẹnìkankan. Àṣà ń tú àṣírí àwọn tá a sì ń tú àṣírí wọn, wọ́n wò àwọn rẹ́rìn pé ṣe ẹsẹ̀ ń gbọ́ ni. Inú Nàìjíríà yìí náà, nínú ayé yìí náà ni ọ̀bọ ló ti gbówó mì, ejò gbé tiẹ̀ mì, àwọn tó kó sínú sọ́kàwé kó sínú sọ́kàwé, àwọn tó kórè lú òyìnbó kórè lú òyìnbó. Kò sí ní tá a rí ṣe sí story, story, story náà là ń sọ káàkiri. Ọjọ́ wo lẹ́ bẹ̀rẹ̀ action? Ọjọ́ wo lẹ́ jókòó lẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá ń ṣèwọ́de, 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 ó ní bọ́sẹ̀ ń ṣèwọ́de, kì í ṣèwọ́de jàǹdùkú. Ṣùgbọ́n ìwọ́de náà lóòótọ́, bọ́n bá nìkan jáde, àwọn ìjọba ti gbọ́n, àwọn náà ó kó àwọn jàǹdùkú wọn jọ náà ni. Bẹ́ẹ̀ bá ṣe ń pariwo ẹ ò gbà, làwọn jàǹdùkú ó mọ̀ pariwo páwọn faramọ́. Ẹ mọ́ ṣèwọ́de lórí ìkànnì tèmi o. Ẹ bá ń pín kó lọ fà.